A kú dédé àsìkò yẹn, ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi. Ah! Ah! Ẹ̀mí mẹ́rin tọ́ntọ́n, kí ló dé? Kí ló dé? Ẹ̀yin ìjọba Nàìjíríà, dẹ̀ sọ fún yín, ẹni tí ò bá ti wà professional, ẹ má máa gbà wọ́n sídìí iṣẹ́ ọlọ́pàá. Kí ló dé tó jẹ́ wípé gbogbo nǹkan báyìí nípa Nàìjíríà òun ló wọ́lẹ̀? Kí ló dé tó jẹ́ wípé gbogbo nǹkan ti Nàìjíríà ló máa ń yọyẹ́? Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan ti Nàìjíríà ló máa ń ní kọmá? Ẹ tún ti fẹ̀mí mẹ́rin ṣòfò báyìí. Ẹ̀yin èèyàn mi tẹ wà nílé, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yẹn, jẹ́ kó lọ viral. Ẹ bẹ̀rẹ̀ sí ní tag àwọn alágbára tẹ bá mọ̀. Nigeria government ti fẹ̀mí èèyàn mẹ́rin ṣòfò just like that. Ẹ jẹ́ kí n kà nǹkan tí Sahara Reporters sọ tí wọ́n kọ síta fún yín. Pregnant woman and three other passengers, wọ́n ti kú as Nigerian Lagos driver drag steering. Ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ yín ti gbọ́, Sahara Reporters ló gbé, èmi kọ́. Kí ló dé? A dẹ̀ sọ fẹ́ ìjọba Nàìjíríà, ẹ yé gbà àwọn ológogoro sí ìdíṣẹ́ ọlọ́pàá, ẹ yé gbà àwọn repentant Boko Haram sẹ́nu iṣẹ́, ẹ yé gbà àwọn tó jẹ́ wípé pípa èèyàn, fífẹ̀mí ṣòfò kò jọ wọ́n lójú. Ìjọ wo ni ìjọba Nàìjíríà tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní gba àwọn professional sí ìdíṣẹ́ securities? Iṣẹ́ security jẹ́ iṣẹ́ tó jẹ́ kó wà very very dangerous, ó dẹ̀ wà very very sensitive. Iṣẹ́ ọlọ́pàá ò kì í ṣe iṣẹ́ tí wọ́n ń gba drug addict sí. Iṣẹ́ ọlọ́pàá ò ṣiṣẹ́ tó ń gba ológogoro sí. Iṣẹ́ ọlọ́pàá ò kì í ṣe iṣẹ́ pàápín mọ́mọ́. Ẹ káàárọ̀ ìyá mi, ẹ jẹ́ bá kẹ̀kẹ́ àṣọ ìyá mi, ẹ jẹ́ bá mi share program yìí kó lọ viral. Gbogbo ẹ̀yin tẹ́ wọlé ni mò ń kí, àtẹ̀yìn tí bá dáwọ́, àtẹ̀yìn tí bá dárúkọ. Wọ́n tún ti fẹ̀mí èèyàn mẹ́rin ṣòfò bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n kà á fún yín kẹ́ gbọ́. Ah! Ọ ní mọ́tò kan ó ń lọ, bóyá ó kọlu márúwá kan àbí nǹkan kan. The next thing, ọlọ́pàá kan dẹ̀ wọnú mọ́tò yẹn. Wọ́n ní kó níṣò ní police station. Bí wọ́n ṣe ní kó níṣò ní police station, a ò mọ̀ nǹkan tí ọlọ́pàá yẹn àti onímọ́tò yẹn jọ sọ. Onímọ́tò yẹn wá, gẹ́gẹ́ bí kan tàkà lórí pépà, onímọ́tò yẹn wá fẹ́ yíwọ mọ́tò sọ́nà ààfin ọba, sí ọ̀nà ọ̀dọ̀ ààfin ọba. The next thing, ọlọ́pàá yẹn kọ́ yíwọ mọ́tò mọ́ dírẹ́bà yẹn lọ́wọ́. Ó yíwọ mọ́tò mọ́ dírẹ́bà yẹn lọ́wọ́. Is that professional? Bàbá mi Oyèdàpọ̀ Ọpẹ́yẹmí Oyètúndé, ẹ tí subscribe sí YouTube channel wa o. Ẹ lọ sí Masbi TV, kẹ́ subscribe, kẹ́ tẹ notification yín. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, èyí tí wà pẹ̀lú wa tẹ́lẹ̀, ẹ subscribe, kẹ́ tẹ notification. So oníkéyàn níṣò ní police station, bóyá ó fẹ́ yíwọ́ síbòmíì, ìwọ gẹ́gẹ́ bí ọlọ́pàá tó wà professional, kí ló jẹ́ kó ṣe? Ṣèbí ṣe ló jẹ́ kí o rédíò kó pe àwọn èèyàn fún backup, tàbí kó tiẹ̀ mú mobile phone ẹ kó pè, kó ní káwọn èèyàn yìí kó wá dúró ní iwájú báyìí. O ò ṣe yẹn, o wá mú steering, o wá yí mọ́ onímọ́tò yẹn lọ́wọ́, débi pé onímọ́tò yẹn bá ṣe gbọ́gbọ́ ẹ̀mí bọ́ lẹ́nu ẹ̀, olóyún kú pẹ̀lú ọmọ méjì. Gbogbo àwọn tí wọ́n ṣàkù wọ́n lọ bí mẹ́rin. Ah, iṣẹ́ wo la fẹ́ ṣe léèdì lórílẹ̀‐èdè Nàìjíríà kó jẹ́ wípé orí right and wrong sì làwọn ọlọ́pàá wá sí wà? Orí right and wrong sì làwọn ọlọ́pàá sì wà, nígbà tí àwọn international police taari nǹkan mèrè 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 tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ kí n kà á fún yín kó má dàbí pé ẹnu Masbi láti gbọ́ pé kíníkan kìnìkan. Sahara News rèé, Facebook, ẹ lọ síbẹ̀, máa rí kà. Ẹ jọ̀ọ́, mo sáré mu omi ni kí ọ̀fun mi lè jà dáadáa. Now, pregnant Pregnant woman, three others passenger kpai as policemen Lagos driver drag steering. A pregnant woman and her two children and one other passenger has been reported kpai in the Ago Palace Way of Okota in Lagos State, after a car rammed into a tricycle popularly known as Keke Napep. A user of X, formerly Twitter, #Tobe_Stevie, who disclosed this on his page on Tuesday, explained that the tragic incident occurred while a policeman and the driver of the car were dragging the steering wheel of the car while in motion during while they lost control of the car and hit a tricycle carrying some passengers. Ẹ máa gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí o. Ẹ máa ó wà very àìtí identify àwọn ẹni yẹn. Ẹ̀yin tẹ bá léèyàn nílé, tẹ mọ̀ pé yọ̀ọ́ yín wà ní side ibi tí mo sọ yẹn, ẹ tètè máa tag wọn. Lágbára Ọlọ́run, a ò ní gba ìròyìn ìbànújẹ́ o. Nǹkan tí mò ń sọ ìṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nísinsìnyí ni. Wọ́n ní the Twitter user said that the driver was arrested by the police officer and one of the police got into the car while others followed, but as they headed for the police station, reaching the Okota roundabout, the driver decided to play trick and diverted to Ago Palace Way. Hence, the police officer inside the car started dragging the steering with him, leading to the terrible accident. Èmi ò rò kó jẹ́ kó drag steering pẹ̀lú ẹ̀. Ṣe báwọn yóò pẹ̀ wà lẹ́yìn? Á dẹ̀bi fóònù pè wọ́n, ẹ wá o, God so good báwọn náà ń bọ̀ lẹ́yìn, wọ́n lè sáré kọ́ overtake ẹ̀. They can do anything that will be more professional than this. I'm not criticizing the government. Mo ti sọ wípé mi ní bá wọn gbọ́ ọlọ́pàá mọ́, but this is so, no, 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 no. Ah ah, ọmọ tó wà nínú ìyá tó lóyún yẹn sì, kí la mọ̀ tó fẹ́ dì lọ́la? Kí la mọ̀ tọmọ ìfẹ́ dì? Àwọn tí nǹkan ilé ìṣẹ̀lẹ̀ sí Yorùbá ní gbogbo wọn, tí omi lè dákẹ́. Something happened at my area this morning. A driver arrested by the police. One of them got into his car while the other followed. On the way to the station at Okota roundabout, the driver decided to play a fast one and diverted to Ago Palace Way. While in motion, the policeman and driver begin to contest for steering wheel. Eventually, they both lost control and the car hit a keke napep. In the keke napep, a woman with her two kids and the rider, all of them kpai. May their soul rest in peace. Now, passengers begin to deliberate on the issue and everyone pointed blame at the police for not effectively carrying out his duty, thus endangering life in the process. The police need to do better. However, being civilized and citizen in also something we need to look at as well. Both the police and the driver should be jailed. Ṣẹ́yìn náà rí báyìí, ìgbà tí nǹkan ṣẹlẹ̀, tọ́lọ́pàá débẹ̀, kí làwa èèyàn máa ń sá fún àwọn ọlọ́pàá náà? Ọlọ́pàá ò lágbára kankan lórí wa tábà ṣẹ̀. A police officer is just somebody like me and you. Ọlọ́pàá dàbí ẹni tó wá lájà. Mi ì support kan tí dírẹ́bà yẹn ṣe, mi ì support kan tí ọlọ́pàá yẹn ṣe o, ṣùgbọ́n tábà wò lọ wò bọ̀, ẹ máa rí pé several things ló ti ń go ní mind dírẹ́bà yẹn. Ó ti mọ̀ pé tóun bá dọ̀dọ̀ wọn, story máa change kó tó di pé ó tẹ̀lé kó pààyàn àbí anything ni o. Nísìn, ẹni tó wa márúwá tó jẹ́ wípé nǹkan tó máa jẹ ló ń wá, Ó lè jẹ́ márúwá ẹ̀ ló fi ń rán ọmọ ẹ̀ ní school, ó lè jẹ́ márúwá ẹ̀ ló fi ń bọ́yàwó, ó lè jẹ́ márúwá ẹ̀ lòun fún ara ẹ̀ fi ń maintain life ẹ̀. Alákọ̀ọ́kọ́, wọ́n kọ́kọ́ gbẹ̀mí èèyàn, ìyá tó tún lóyún, ìyá olóyún, ìyá tó lóyún sínú, ó lose life ẹ̀. Ọmọ tó wà nínú, ó lose life ẹ̀ pẹ̀lú ọmọ ìyá yẹn méjì. Tá bá ka oyún inú wọn, ó jẹ́ èèyàn márùn-ún. Ìjọ́ wo la fẹ́ ṣe? Ìjọ́ wo ni a fẹ́ ṣe gbogbo eléyìí? Ó ṣáà ní ọ̀nà táwọn advanced country tí wọ́n fi máa handle àwọn situation báyìí. Ó wà nídìí tá a ṣe ń sọ wípé ká dá dúró ní best thing. Ṣe rí pé security wa ò pé? Tí security wa bá pé ní, bí driver yẹn ṣe ń sá lọ, helicopter ló máa tẹ̀lé. Kò síbi tó lè wọ̀, kò síbi tó lè wọ̀. But Nigerian government, gbogbo àwọn nǹkan yìí, they did not put it in place. So èmi ò lè blame anybody jù. Nǹkan tẹ́yìn bá rí sọ̀rọ̀ yìí, ẹ bá wa kọ sí comment section, kẹ́ jẹ́ ká mọ̀, torí pé ó wà very very extraordinary important. Ó wà very important. Inú ẹ wò, just like that, kẹ́mi máa bọ́ nítorí nǹkan tí ò ní ìtumọ̀. Òun la fi ń sọ fáwọn ìjọba wa ní wípé kí wọ́n yé recruit àwọn riffraff mọ́. Kí dẹ̀ ló fà á tó fi já àwọn riffraff ni wọ́n ń join iṣẹ́ ọlọ́pàá? Àwọn tó bá ti wáṣẹ́ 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 tí wọ́n ní choice mọ́, àwọn ló ń join ọlọ́pàá, tí wọ́n ti gba kámú, tí wọ́n ní choice, tí wọ́n ti wò pé wẹ́, àwọn ti gbìyànjú gbìyànjú páwọn orí kankan, jẹ́ ń jókòó tíṣẹ́ ọlọ́pàá, jẹ́ kí n gba kámú. Most of them làwọn tó wà níṣẹ́ ọlọ́pàá, torí ẹ lọ wo salary ọlọ́pàá. Mo sọ the other day, salary wọn kò wúyàn lórí. Ọlọ́pàá tó ń gba 38, 48,000 wà. Kí ni 40? Òkè sọ fún mi, kọ ọlọ́pàá tó gba 48,000 a month, tó ń gbélé bí àbí 250,000 a year, tó bímọ márùn-ún, ìyàwó á jẹ, ọmọ á jẹ, aṣọ oṣù ọmọ ṣé wọn wà ní kíní ni, ìyàwó á jẹ, ọmọ á jẹ, gbogbo wọn á jẹ. Ẹ sọ fún mi, báwo ni ọlọ́pàá yẹn ní ò ṣe ní go extra mile? Ìkan la rí yìí tí wọ́n gbé oúnjẹ táwọn army ń jẹ ní Sambisa jáde. Ẹ imagine, oúnjẹ tí wọ́n gbọ́dọ̀ gbé fájá, ẹ máa wá sọ pé àwọn army ń gbàbọ̀dè. Báwo ni wọ́n ṣe ní gbàbọ̀dè pẹ̀lú nǹkan tá à ń rí yẹn? Mo rí oúnjẹ tó ń fún àwọn army, mo lè fẹ́ máa bá wọn sunkún. Kò ń ṣèmi lọ gbóúnjẹ yẹn fún un, but mo fẹ́ máa sunkún. Mo wá ń sọ lọ́kàn mi pé now I know reason táwọn ará bíi tí wọ́n ṣe ń para, tó ṣe jẹ́ pé bí any small thing báyìí, wọ́n sáré kàkà gbòòlà, tó máa máa wò pé tí òun mi ṣeré ni. Kìkìkù ọ́ tó wà láàrin ìlú, tó ń gbádùn, tó ń báyàwó ẹ̀sùn, tó ń dẹkùn bolẹ̀, tó ń ṣoríṣiríṣi, táwọn dẹ̀wà lùgbó tí à ń jẹ àwọn.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tiẹ̀ tẹ́sí ìdáwọ́ ìgbẹ́dànù. Òògùn kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, èyí ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlà Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi Láàúlà Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàúlà Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nàìjíríà nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 080 626.
5000. Egbògi Láàólá Bitter Tea, ewé àtegbò kan péré wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pèlúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Now, ẹ wo nǹkan táwọn army gbé síta. Sahara Reporters post kankan lánàá. Èmi mú ẹwà newspaper tí mo nígbàgbọ́ nú ẹ̀jù ní nílé ayé mi, òun ni Sahara Reporters. Bó tiẹ̀ jẹ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kọ́ fẹ́ máa fọ́nì Sahara, anything tó bá rí ní Sahara Reporters, kó mọ̀ pé is 85% confirm, if not 100, 85. Mo máa gbé kíní jáde kí gbogbo àjọ wò ó. Tó bá wáyá, ẹ máa sọ pé àwọn army wọ́n ń ṣìwàhù, wọ́n ń ṣinú bí. Èèyàn wo ló máa jẹ irú nǹkan yìí tí orí ẹ̀ máa ṣiṣẹ́ normal? Ẹ wo nǹkan tó ń fún àwọn army tí wọ́n ń ṣọ́ life yín, tí wọ́n wà lẹ́nu border, tí a sọ pé àfẹ́. Ẹ wò, ẹ wò, ẹ wò nǹkan tó ń fún àwọn army jẹ. Ẹ wò ó torí Ọlọ́run, ẹ wò nǹkan tó ń fún wọn jẹ. Bàbá mi àfáyọ̀dá, mo kí ẹ wò nǹkan tó ń fún àwọn Nigerian Army. Ẹ wò ó, ẹran tí wọ́n fún wọn ò jù báyìí lọ, àfi bí ẹlẹ́wọ̀n ẹ́, àfi bí ẹlẹ́wọ̀n. Ẹni tẹ́ ń treat bí ẹlẹ́wọ̀n, ọ̀nà ọ̀dà tí wọ́n fi ní wùwà bí ẹlẹ́wọ̀n kò make any sense. Any country tí wọ́n bá ti kí ń tọ́jú àwọn security ẹ, problem a máa ṣẹlẹ̀ ni. Security gbọ́dọ̀ wà nínú number one. Security gbọ́dọ̀ wà nínú number one nǹkan tí ìjọba gbọ́dọ̀ máa mójútó dáadáa. Security ó wà nínú nǹkan tí ìjọba ò gbọ́dọ̀ fi ṣeré. Nàìjíríà nìkan ni mo ti rí tí wọ́n fìyà tó ń fìyà jẹ àwọn security. Ó lè wà lọ́dà country ó bọ̀ kò wọ́n sẹ́mi ti Nàìjíríà tó jẹ́ ìlú wa, òun lèmi lè sọ. Ara àwọn ìdí rèé táwa ṣe wá fi ní pín ní ta fèjì kún èjì pé tọ̀, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ máa ṣe lélẹ̀, ẹ yọ̀ǹda wa. Kò sí já níbẹ̀. Kọ́ ṣe kí ni? Kọ́ yọ̀ǹda wa. Nǹkan tí wọ́n kọ́, nǹkan tí àwọn ìbùdókọ̀ gbé jáde ní orí oúnjẹ àwọn àmì mú kọ́ fẹ́ gbé jáde fún yín ni. Kẹ́yìn náà fojú yín rí, kẹwò nǹkan tó ń fún àwọn àmì yẹn jẹ láì kìí ṣe ẹlẹ́wọ̀n. Okay, good, this is it. Ẹ wò, àwọn tó wà lẹ́wọ̀n kò jẹun. Ẹ wo tí tó ń fún wọn, ẹ wo búrẹ́dì tó ń fún wọn. Ẹ ah, oh my God, àwọn tó wà lójú ogun nìyẹn o, tó wà lójú ogun. Ẹ wo tó ń fún àwọn tó wà lójú ogun jẹ, nǹkan tó ń fún àwọn army tí wọ́n wà ní battle front. Ṣé nǹkan tó ń fún wọn? Ṣé nǹkan tó ń fún wọn? Ó ah, ó kọ́ dùn mí pé kíní yóò ṣó dáadáa. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò nǹkan tó ń fún wọn, ẹ wò ó. So báwo ni wọ́n ṣe fẹ́ ronú normal? Ẹni tó ń jẹun eléyìí, báwo lórí ẹ̀ ṣe fẹ́ pé? Ẹ wò nǹkan tó ń fún àwọn Nigerian Army ta kó sí border pé kó gún má bàa jà lù. Èèyàn tó ń jẹun eléyìí, ṣé ó lè ronú bí normal human being? Kò lè ronú. Ẹ má jẹ́ ká ṣe láwọn kankan wà tó jẹ́ wípé wọn ò nídà ti sọ fún wa, táwa fún ara wa tí a ní láti mọ̀. There are some certain things tó jẹ́ wípé àwa gan ní láti mọ̀ láì ṣe pé wọ́n sọ fún wa. Ẹ̀ ń fìyà jẹ àwọn ará bí yìí, ẹ má jẹ́ ká tanra wa, ẹ̀ ń fìyà jẹ wọ́n. Ó ní army kan tí wọ́n mú ní, I think it's early this year or late last year. Ṣé ń gbọ́? Ọmọ army yẹn, ó to ọta àbọn sí gbogbo etí ṣòkòtò ẹ̀ tó pọ̀. Gbogbo wa la rí fídíò yẹn. Kí ló fà? Ó lè jẹ́ kó fẹ́ lọ tà á jẹun. Ó dẹ̀ mọ̀ pé iṣẹ́ tóun ṣe yìí, òun ò lè sọ pé òun ò ṣe mọ́.
Àfi kóun máa wá gbogbo ọ̀nà láti lè bọ́ra òun. The Nigerian government is not encouraging the security system. Wọ́n dẹ̀ lè máa encourage kó jáwọn tó wà lókè, kó jáwọn lọ ń bá nǹkan jẹ́, torí IG ti sọ̀rọ̀ lénìí, IG ti sọ̀rọ̀ lénìí, IG ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn pé ṣé lóòótọ́ ṣé nǹkan tó ń fún wọn jẹ lélẹ̀. Ó túmọ̀ sí pé IG ti make a provision, torí kò possible kí wọ́n wá fẹjọ́ sùn mí pé nǹkan tí wọ́n ń fún àwọn tó wà ní battlefield jẹ lélẹ̀, kó jẹ́ nǹkan tí mo mọ̀ sí, kó jẹ́ nǹkan tí mo fi ránṣẹ́ pé kán fún wọn, kí n tún wá sọ pé mo fẹ́ investigate ọ̀rọ̀ yẹn. Gbogbo section ní Nàìjíríà ó ti become hustling. Wọ́n ti sọ gbogbo ẹ̀ ní hustle. VC university tó bá fún lẹ́ní grant kó fún àwọn ọmọ university, VC, vice chancellor tó jẹ́ olórí university, tó bá ní òkè o, gbogbo àwọn tó jẹ́ lecturer under gbogbo àwọn HOD, gbogbo àwọn tó jẹ́ lecturer, head of department, governor of them, kóríṣiríṣi àwọn tó wà nínú institution university, tó bá ní kí VC pín nǹkan fún wọn, tó bá lókè o, fún gbogbo àwọn lecturer tó wà ní school yìí ní 300,000, VC l'Ékòó, VC l'Ékòó 260,000 sápò, kó wá fún wọn ní 40 40,000. Ó gbọ́, nígbà tẹ́mi wà ní secondary school, ìgbà tí mo, ó ti pẹ́ gan o, ó ti pẹ́, nígbà tí mo wà ní junior secondary school, ó ti pẹ́, tó jẹ́ pé ta bá lọ fún any competition, ta bá win anything, èmi tí mo sọ̀rọ̀ yìí, I am one of the best students in my school, if not the best, one of the best throughout. Ta bá lọ fún any competition, ta bá win anything, etí àtojú la máa fi rí, a máa fojú rí, a máa fetí gbọ́ ni. Tó bá ti nǹkan tó jẹ́ gain wa ní pé bí wọ́n ṣe present ẹ̀ fún wa, tó bá wa ya fọ́tò tí wọ́n ṣe everything, kíbẹ̀ ló mọ́ sí. O ò lè mọ bí gift yẹn ṣe fẹ́ lọ mọ́. Tó bá dé school, bó fẹ́ lọ resume sí class yẹn, tá ń bí ẹ̀rí kò bí tíṣà pé nǹkan tí wọ́n fún yín dà. Ẹ jẹ́ kí n ṣe example kan fún wa. Chairman, ok, kẹjẹ́ fi Nàìjíríà fi ṣe example. Tí federal government tó bá award anything pé okay o, ẹ̀yin governor o, àwọn èèyàn yín ní state yín o, ẹ fún wọn ní 3 3 million. Kí n fi grant kan fi ṣe example, kí irú grant kan tó wọlé ńgbà kan tá à ń pariwo tí wọ́n náà ní kọ́ fún gbogbo wa ní 3 3 million. Bóyá ẹ̀yin kan lè máa mọ̀, gbogbo àwọn ní kọ́ fún wa ní 3 3 million plus, tí senator kan bínú wá sọ, ó ní 3 3 million plus ni wọ́n ní kọ́ fún wa. Owó yẹn wá láti international support. Owó yìí, federal government kó fún state governor. Látọ̀dọ̀ state governor, state kí ni 3 million, state governor yọ 2.7 million sápò tiwọn lórí èèyàn kọ̀ọ̀kan. 300,000 tó wá kù, wọ́n kó fáwọn local government chairman. Local government chairman náà tún máa yọ bóyá bí 250,000. 50,000 tó kù, wọ́n á wá kó fún àwọn èèyàn tó máa lọ kó fún àwọn kọ̀ọ̀kan tó gba orúkọ wọn kalẹ̀. Inú millions of people tí wọ́n ní kọ́ fún, àwọn tó fún ní 300,000 yẹn ọ̀wọ́ 100 inú stẹ́ 250,000, 50 50,000 tí wọ́n fún ní 50 50,000 yẹn ọ̀wọ́ 100. Ẹ wo bọ́ ìbáyé nǹkan yẹn jẹ́. Kí la sọ débi ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àwọn Nigerian Army? Inú mi dùn pé Chief of Army Staff ti sọ̀rọ̀ àti Chief of Defence, wọ́n ti sọ̀rọ̀ pé láéláé pé kò lè jẹ́ nǹkan tó ń fún àwọn tó wà ní ojú ogun lélẹ̀, pé because àwọn ti provide enough, more than enough, therefore àwọn máa investigate ọ̀rọ̀ yìí. Ó possible kí Chief of Army Staff kí wọ́n ti ṣe normal proper arrangement, kó jẹ́ àwọn tí wọ́n wà in charge ẹ̀, Kó jẹ́ àwọn ní jẹgúdújẹrá, kó jẹ́ àwọn ní oníjẹkújẹ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Nigerian system bó ṣe máa operate nìyẹn. Tí nǹkan bá ń bọ̀ látòkè òkè, ẹ wo àwọn tó ń gba contract lọ́wọ́ government. Ó ṣeéṣe kí government gbé contract lẹ́nìí 5 million, bóyá ó fẹ́ ní kó bá wọn supply toilet roll. Toilet roll yẹn nísìnyí, ó lè fẹ́ supply bí i 5 million pieces. Tá bá ṣe owó, kó lè jẹ́ bí 50 million ni wọ́n award. Wọ́n á sọ fún ẹ pé 50 million ní federal government award, but 20 million la máa fún ẹ kó supply yẹ. Wọ́n á sọ fún ẹni tó fẹ́ wá supply ẹ̀ bẹ́ẹ̀. Tí yẹ bá gbà, ẹni tó mú wọn débẹ̀, tó jẹ́ kó ráyè wọlé síbẹ̀, kì ìyẹn lè gba 2 million, 18 million. Ó lè jẹ́ pé 18 million ló máa kan ẹni tó fẹ́ supply yẹ láti 50 million. Ẹni tó fẹ́ supply ẹ̀ yẹn, kó lè jẹ́ bóyá bí 10 or 5 million òun náà tún lọ fẹ́ni tó fẹ́ ṣe. Ẹni tó wá fẹ́ ṣe, tó bá máa kó dé, nonsense ló máa kó dé. Òun ló máa ń fà á tàbí máa sọ pé, à ṣé nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe lélẹ̀, ṣé nǹkan tí ẹ̀kọ́ ṣe lélẹ̀, ṣé kíní kan kìnì kan? Kò ní sí anybody tó máa lè kú ògùn wọn tàbí tó máa lè bá wọn fa wàhálà, just because everybody ló jẹ níbẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe bákan bákan, wọ́n máa jẹ́ kó yẹ wípé ṣèbáwọn jọ pín owó ni. Ìgbà tó bá tí wọ́n sọ fún pé ṣèbájọ pín owó ni, ta ló wá fẹ́ sọ̀rọ̀? Gbogbo àwọn nǹkan yìí làwa ń gbìyànjú ta fẹ́ eradicate kúrò ní society wa.
Ìrẹ́dẹ́ ìrẹ́dẹ́ fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó ní Amẹ́ríkà pátápátá. Ire wọlé ní bàjẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy Herbs. Ìkóra wọ̀lú Amẹ́ríkà. Àwọn ọkùnrin tí ìdákọ́lẹ̀ yọ lẹ́nu afàtọ̀. Ọkùnrin tí kòmọkùnrin ẹ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kòmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yín wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas fún ọmọkùnrin tó ní pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá gba tọwọ́ rẹ̀ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kankan da tọwọ́ rẹ̀ lẹ̀. Ní àkọ́kọ́ oṣù lọ lórí èsì wà. Nílò láti kọ́ ọmọbìnrin ògbòǹgbò. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ̀, àti ìwọ obìnrin tó máa dùn ẹ̀ tó bá súnmọ́ ẹ̀. Àgbọ́dùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àgbọ́dùn ọlọ́ṣẹ́ wà. Àgbọ́dùn oní páúdà. Àgbọ́dùn oníkóró. Pẹ̀lú àgbọ́dùn tí a fi àgbo ìbílẹ̀ tí wọ́n ń pè lò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy Herbs. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó dájú yìí ń bẹ lọ́dọ̀ wọn. Ó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email africanremedyherbs@gmail.com àbí kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí: +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n sọ̀rọ̀ ní owó tí ò ga rárá. Ìrẹ̀rọ tẹ́lẹ̀ ògbógbó dé African Remedy Herbs. Àwọn alàgbà níbi káta àgbo ìbílẹ̀ tó yọrantí.
Ẹ pé Yorùbá Remedy Herbal. Àti rí àwọn testimony oríṣiríṣi, àti rí àwọn tí wọ́n ti pè, tí wọ́n ti dúpẹ́ pé àmà bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bá súnmọ́ ìyàwó mi báyìí, kí ìyàwó mi tó ṣẹ́ gìrì, èmi kan ti dá tọwọ́ mi lẹ̀. Ṣùgbọ́n with the help of Yorùbá Herbal Remedy, gbogbo yẹn ti di àfìsẹ́yìn eégún fi ṣọ. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ bá mi kọ opinion yín sábẹ́ comment section yìí pẹ̀lú gbogbo nǹkan tí mo ti sọ kalẹ̀ yìí. Ẹ wá sọ fún mi, ṣé ó wọ̀ tiẹ̀? Ṣó tó bẹ́ẹ̀ ká sọ pé a fẹ́ lọ àbí kò tó? Ṣó tó bẹ́ẹ̀ àbí kò tó? Ta ni ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí yìí? Ta ló lè jẹ́ family ẹ̀ nínú wa kí inú wa dùn? Kò lè ń ṣalákọ̀ọ́kọ́ lélẹ̀. Tẹ sílẹ̀kùn yẹn lẹ̀, tẹ bá dẹ̀ rántí, ẹ máa rí pé ní last year kí Buhari tó lọ, ọ̀pọ̀lọpọ̀ repentant Boko Haram ló kó sínú ọlọ́pàá. Ọ̀pọ̀lọpọ̀ repentant Boko Haram Ló kó sínú àwọn army. Ọ̀pọ̀lọpọ̀ repentant Boko Haram ló kó sínú immigration. Ọ̀pọ̀lọpọ̀ repentant Boko Haram ló kó sínú custom. Wọ́n pín wọn káàkiri gbogbo security. Ẹ sọ fún mi, báwo lètò ààbò ṣe fẹ́ ló fẹ́ wáyé? Ṣèbẹ́nujọ́ mẹ́ta ìlà ń gbọ́ pé àwọn repentant Boko Haram, pé wọ́n bínú jáde ní Katsina, tí wọ́n ń pariwo, tó ń pariwo seriously pé ìjọba ò sanwó àwọn ọmọ kìnnìkan kìnnìkan, fáwọn máa fọ́n sí gbòòrò ìgbà kan àwọn kan tá à ń gbọ́ tó ń sọ online. My brothers and my sisters, ẹ má jẹ́ kẹ́nì kankan waste life wa mọ́. Our future is now in our hands. Ó máa dẹ̀ dá tí a bá lè tètè curb kìíní yìí. Báwo la ṣe fẹ́ curb ẹ̀? Ní wípé kórílẹ̀-èdè Yorùbá kó dá dúró. Lóòótọ́, abẹ́ Nàìjíríà ṣì la wà, àìtí ìgbà òmìnira kankan. Torí ẹ̀ máa ń sọ fún àwọn ètò máa sọ pé yá àwọn Dúpẹ́ Onítìrí ti gba òmìnira kìnnìkan kìnnìkan. Tó bá sọ, mo máa ń wò wọ́n bí wèrè ni, torí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí sì ló wà pábẹ́ Nàìjíríà sì la wà. Bẹ́ẹ̀ ni, tábà ní tanra wa níbi tá a bá dé yìí, a tún gbọ́dọ̀ máa tanra wa mọ́. Ìjọba gbọ́dọ̀ máa tàn wá, káwa ara wa náà tún máa tanra wa. That is bad of us.